Yà a kí gbogbo àwa ọmọ káàárọ̀ àjíire, a kí wa nílé lóko lájò, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ètò yìí tó bá ti gbé bá oníkálukú. A tún ti dé bí a ṣe máa ń dé láti ti jọ wá ṣíra wa létí. Bẹ́ẹ̀ ni, àkọlé ètò tí a fẹ́ ṣe lénìí, ọ̀rọ̀ ìyànjú tí a jọ fẹ́ gbára wa lénìí, òun náà ni wípé mo fẹ́ kí àwọn ọmọ káàárọ̀ òjíire, mo fẹ́ ká lọ mọ̀ wípé Yorùbá Nation ò lè kú láíláí, nítorí wípé Yorùbá Nation iṣẹ́ ọwọ́ Elédùmarè ni. Tá a bá ní ká wò ó, a máa rí wípé Elédùmarè ti ń tú àṣírí àwọn tó ń ba Yorùbá Nation jẹ́. Ọ̀rọ̀ àwa tí a jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá lórí Yorùbá Nation tí a gbé òótọ́ dání, ọ̀rọ̀ wa tọ́pẹ́, ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó jọpẹ́ lọ, nítorí wípé gbogbo ẹnu tí wọ́n ti fi bú wa láti bí ọdún tó kọjá, gbogbo ẹnu yẹn náà ló ń padà yìn wá báyìí. Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó jọpẹ́ lọ? Òun ni mo ṣe kọ́ síbẹ̀ wípé Yorùbá Nation ò lè kú láíláí, nítorí wípé Elédùmarè tó gbé ìrìn àjò yìí sílẹ̀, ó wà lójú iṣẹ́, ó ń ṣiṣẹ́. Ìwọ tó bá lójú inú, wàá rí wípé èrò Elédùmarè ó yàtọ̀ sí ti ẹ̀dá ènìyàn. Bí Elédùmarè ṣe máa ronú ó yàtọ̀ sí bí ìwọ ṣe máa ronú. Even àwa èèyàn gan tó jẹ́ wípé Elédùmarè ló dá wa, ṣé èrò wa ó papọ̀ mọ́ra wọn ni? Èrò Táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé, ká tó má wàá sọ wípé Elédùmarè tó dá gbogbo ayé, ṣe rí wípé èrò ẹ̀ máa yàtọ̀ sí tiwa? Òun náà ló dífá lórí ọ̀rọ̀ Yorùbá Nation wípé Elédùmarè ti ń tú àṣírí àwọn aṣebi, àwọn tó wà nínú ìkọ̀kọ̀, wọ́n wà nínú òkùnkùn, wọ́n wá ń tafà sínú ìmọ́lẹ̀ Yorùbá Nation. Elédùmarè ti tú àṣírí wọn. Wọ́n ní tí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí ni òótọ́ máa bá. Ṣé ẹ rí i pé òótọ́ ti dé? Ìwọ tó o bá jẹ́ ọmọ Yorùbá òtítọ́, tó o bá jẹ́ ọmọ Yorùbá òdodo, wàá rí wípé àwa tá a gbé òótọ́ dání lásìkò yìí, ọ̀rọ̀ wa tọ́pẹ́. Elédùmarè tó gbé ìrìn àjò yìí sílẹ̀, ẹ rí pé kò padà lórí ìrìn àjò yìí ni. Ẹ rí pé àṣírí àwọn aṣebi, àṣírí àwọn ọ̀dàlẹ̀, ẹ rí pé àṣírí wọn ò bò lórí Yorùbá Nation ni. Òun ló wá dífá fún ìjáde tí èmi jáde lénìí ni wípé wọ́n ní tí eṣin bá gbé ní ṣubú, a máa ń tún eṣin yẹn, a máa ń tún gùn ni. Nígbà tí Elédùmarè tó ti tú àṣírí àwọn agbénú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀ lórí Yorùbá Nation, a ti mọbi tí ọwọ́ ọjà wọn, a ti mọbi tó ti wá, a ti mọ àwọn tó rán wọn níṣẹ́. A ti rí wípé lọ́dọ̀ ìyá Onítìrí kò sí ọ̀nà kankan ń bẹ̀. A ti rí wípé ọ̀nà ìparun ni. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí ìyá Onítìrí ti pín Yorùbá Nation, tó ti pín sí wẹ́wẹ́, ó fẹ́ pín, ó pín, á fẹ́ pín tó ọ̀nà mẹ́jọ. Ìyá Onítìrí á pín Yorùbá Nation, á pín tó ọ̀nà mẹ́jọ. Mo mọ̀ pé gbogbo ọ̀nà tí ìyá Onítìrí ti pín Yorùbá Nation, tó ti pín káàkiri, tó ti pín dé, tó jẹ́ wípé Táyé ò gbà fún Táyé, Kẹ́hìndé ò gbà fún Kẹ́hìndé, Àlàbọ̀ ò gbà fún Dòwú, tó jẹ́ wípé gbogbo wa wá ń ṣe ọ̀tá ara wa lórí Yorùbá Nation ni. Mo wá wò ó nígbà tí mo jí láàárọ̀ yìí, ẹ̀mí yẹn wá ń sọ fún mi wípé kí n jáde, kí n sọ fún ẹ̀yin ọmọ Yorùbá wípé àsìkò tí gbogbo wa fọ́nká ó ti tó, nítorí wípé gbogbo àwa ọmọ Yorùbá ti mọ òtítọ́ lásìkò yìí. Wọ́n ní tí ìwọ bá mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ìwọ di òmìnira. Nígbà tá a mọ òtítọ́ tí ìyá Onítìrí wá ń gbà yẹn, ìgbà yẹn ni èmi àti ìwọ ń doubt. Wọ́n ní bàbá bàbá ló ń ba Yorùbá Nation jẹ́, Olóyè Ìgbòho ló ń ba Yorùbá Nation jẹ́, àwọn kan ò mọ̀ ṣe, àwọn kan ló mọ̀ ṣe. Nígbà tí èmi àti ìwọ ti wá rí báyìí, tí afẹ́fẹ́ ti wá fẹ́ ta ti wá rí fùrọ̀ adìyẹ kedere wípé ìyá Onítìrí ni òun gangan ni eku ẹ̀dá tó ń dáná tó ń ba gbogbo ẹ̀ jẹ́. Sórí ìwọ tó o bá gbọ́ Ọ̀rọ̀ tí Jẹ̀lílì sọ, ìyẹn Jẹ̀lílì tó máa ń ṣe ètò lórí ètò Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀. Ìwọ tó o bá gbọ́rọ̀ yẹn, tó o bá tún tì mọ òótọ́, a jẹ́ wípé ìwọ gan ò sí lára Yorùbá Nation. A jẹ́ pé irinṣẹ́ ni ẹ́ tí wọ́n wá lù ẹ́ lórí Yorùbá Nation. Níbo gangan lèmi òòṣà ńlá ń lọ? Ibi tí mo ń lọ gangan ni wípé nígbà tí àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tá a ti mọ òtítọ́ báyìí, ṣé ẹ̀ wá rí wípé àsìkò ti tó kí gbogbo àwa tá a fọ́n káàkiri yẹn, tí ìyá Onítìrí ti dà wá káàkiri yẹn, àsìkò ti tó ká wá parapọ̀ báyìí? Bẹ́ẹ̀ ni, àsìkò ti tó kí àwa ọmọ Yorùbá, Yorùbá Nation, tá a gbé òtítọ́ dání, tá a mọ̀ ìtumọ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí, tá a mọ̀ pé ìran wa wà nínú oko ẹrú. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti débẹ̀, adúpẹ́. Elédùmarè á rọ á lọ́rẹ̀ ẹ̀mí bàbá yẹn, kò ní fi ẹ̀mí ẹ̀ lé àwọn ọ̀tá lọ́wọ́. Ṣe rí àwa Yorùbá Nation, àwa ò jà fún nǹkan tí ẹ̀yin fẹ́ jẹ lénìí. Àwa ń jà fún nǹkan tí àwọn ọmọ yín máa jẹ tí ẹ ti bí àti àwọn generation yín tó ń bọ̀ lọ́la. Bàbá Tinubu tó wà ń bẹ̀ báyìí, ọdún 8 ni bàbá yẹn máa lò. Tí àwọn Fúlàní bá jẹ́ kó lo ọdún 8 yẹn, tó bá wá lo ọdún 8 tán, gbogbo nǹkan tí bàbá yẹn bá ṣe, àwọn Fúlàní máa bàjẹ́. Ẹ mọ ìdí tán máa fi bàjẹ́ ni wípé gbogbo nǹkan tí àwọn bàbá wa Awólọ́wọ̀ ṣe sílẹ̀, gbogbo nǹkan tí àwọn bàbá Awólọ́wọ̀ ṣe sílẹ̀, ó ń dà lọ́jọ́ tèmi, wọ́n ti bàjẹ́. Eléyìí tán máa tà ń bẹ̀, wọ́n tà á. Òun náà ló dífá pé tí bàbá Tinubu tó bá tiẹ̀ ń ṣe nǹkan gidi lásìkò yìí, ǹjẹ́ tí bàbá Tinubu bá lo ọdún 8 yẹn, ta ló máa gba power yẹn padà? Tí bàbá Tinubu bá lo ọdún 8 yẹn tán, àwọn wo ló máa gba power yẹn padà? Ṣé kìí ṣe àwọn Fúlàní ni? Ṣé Yorùbá ò wá sí nínú oko ẹrú yẹn ni? A sì wà nínú oko ẹrú. Ṣé wá rí wípé àwọn tó ń jà fún àwọn olóṣèlú àti àwa Yorùbá Nation a yàtọ̀ síra wa? Nǹkan tó ń kálukú ń jà fún yàtọ̀ síra wa. Àwa tá a jẹ́ Yorùbá Nation, a sọ̀rọ̀ against ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Elédùmarè á rọ̀ bàbá yẹn, á fún ní agbára láti lè ṣe ìjọba ẹ̀ lágbára ṣẹ̀dá. Ṣùgbọ́n àwa Yorùbá Nation, àwa dúró fún self determination. Látìgbà tí ìran Yorùbá dẹ̀ ti wà nínú oko ẹrú yìí, ta ni Yorùbá rí? Ààrẹ nìkankan. Àwa ń sanná ní kiri, ìyà wa ń jẹ wá nílé, ìyà ń jẹ wá lóko. Bẹ́ẹ̀ ni òun lèmi fi ń sọ wípé kì í ṣe pé bóyá a ní bàbá Tinubu ti débẹ̀, a dúpẹ́ kó débẹ̀. Ṣùgbọ́n question tí máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ni wípé ọdún 8 yẹn máa tán, bàbá Tinubu máa kú òun bẹ̀, àbí? Tó nǹkan tó bá mú bàbá Tinubu kú òun bẹ̀, tó bá ti kú òun bẹ̀, àwọn ìran tó fi ìran Yorùbá sínú oko ẹrú náà ló máa gba power yẹn. Ǹjẹ́ ìran Yorùbá sì wà nínú oko ẹrú yẹn, àbí ìran Yorùbá ò sí nínú oko ẹrú? Àwọn olóṣèlú, nǹkan tí àwọn máa jẹ lásìkò yìí làwọn ń lé. Nǹkan tán dẹ̀ máa jẹ yẹn, nǹkan tó máa tán ni. Ṣùgbọ́n Yorùbá Nation ń jà fún nǹkan tí ò ní tán. Kí ni ò ní tán? Ọmọ tó bí ni, ọmọ ọmọ tó bí, generation tó ń bọ̀ lọ́la lọ́la lọ́la, sórí pé kò ní tán. Nǹkan tí àwa Yorùbá tá a gbé self determination dání, nǹkan tí àwa dúró fún nìyẹn. Ṣé ẹ rí pé ó yàtọ̀ síra wọn? Ẹ máa àlàyé nǹkan tí mo fi ń sọ̀rọ̀ tí mo ń sọ yìí ni. Àwọn kan máa ń sọ̀rọ̀, wọ́n ní, "Ẹ̀yin Yorùbá Nation, kí lẹ tiẹ̀ tún wà? Kí ló ṣe yín? Kí ló dé? Ẹ̀ ń ṣe bí bàbá Bọ́lá Ahmed Tinubu ti débẹ̀," nígbà tó jẹ́ wípé ẹ̀yin ò ní ẹ̀ ní ojú inú. Báyìí tí wọ́n fi gbé power fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ọ̀pọ̀lọpọ̀ ò ní mọ̀, nítorí Yorùbá Nation ni. Wọn ò fẹ́ gbé power yẹn fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu nítorí pé wọ́n ti rí wípé àwọn Yorùbá Nation ti dìde. Wọ́n ti mọ̀ wípé táwọn ò bá gbé power yẹn fún bàbá Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwọn tó support àwọn olóṣèlú, wọn máa padà support Yorùbá Nation. Ṣe rí pé a ti gba Yorùbá Nation nìyẹn? Ṣe rí pé àwọn ọ̀tá ilẹ̀ òmìnira yẹn, wọ́n gbọ́n jù yín lọ? Wọ́n máa ń rí ìdí yín. Wọ́n rí pé àwọn masses ti dìde. Wọ́n rí pé àwọn gbogbo àwọn tó wà lókè òkè ẹ̀wù bàtà tí a ti ń pariwo Yorùbá Nation, ẹ̀ rí pé àkúrò ń bẹ̀ ni. Ìyẹn àwọn ọmọ ọkọ mi ìṣọ, àwọn ọmọ àlè. Ìbéèrè tèmi wá ń béèrè sí ni wípé bàbá Bọ́lá Ahmed, wọ́n máa kú òun bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn tí ó mọ̀kànmọ̀kàn yẹn, ẹ̀ mọ̀ nǹkan tán máa ń sọ ni wọ́n ní èwo tí wá gan kíní kan kìíní kan míì pé àwọn ò lójú inú. Tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu bá kú òun bẹ́ẹ̀, àwọn Fúlàní ló máa gbà á. Ìran Yorùbá sì wà nínú oko ẹrú yẹn. Ṣùgbọ́n nǹkan tó bá mú wa tá a bá gba Yorùbá Nation, Yorùbá ló máa máa control ìjọba for life. Kò sí àjòjì mọ́, kò sí pé bóyá Bóyá Yíbò kan ló fẹ́ wá, after tí Yíbò bá ti ṣe fún ọdún 4, tí Haúsá bá ti kọ́kọ́ ṣe fún bóyá bíi 20, after bíi 20 years, ìgbà iná ẹ̀ṣẹ̀ wa máa ṣíwèé ìrántí kan Yorùbá. No, ní Yorùbá Nation, Yorùbá ló máa máa control for life, nítorí pé ilẹ̀ baba ńlá wa ni. Ṣé ẹ rí wípé ó yàtọ̀ síra wọn? Ṣùgbọ́n àwọn tó wá ń sọ̀rọ̀ yìí wípé ẹ bàbá Tinubu ti débẹ̀ kíní kan, bàbá Tinubu máa gbìyànjú nǹkan tó máa gbìyànjú ni. Àwọn tó kù ń bẹ̀ lánàá ti balẹ̀ jẹ́ gan, wọ́n ti bà nǹkan jẹ́ gan, ṣùgbọ́n Elédùmarè á fún bàbá yẹn ṣe, á kàn gbìyànjú nǹkan tó lè gbìyànjú ń bẹ̀ ni. Ṣùgbọ́n bí èrè kan tí máa ń béèrè ni wípé tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá ti lo ọdún 8 ẹ̀ tó bá ti kú ń bẹ̀, ìrètí wo wá ni fún ọmọ Yorùbá? Ẹ jẹ́ ìrètí wo ni fún àwọn ọmọ tó bí sílẹ̀ yìí àti àwọn ìran tó ń bọ̀ lọ́la? Ṣé bẹ́ẹ̀ ṣe máa máa ṣe ẹrú náà lélẹ́yìí tí Elédùmarè máa dá nǹkan mèremère sórí ilẹ̀ yín, tó máa fún yín ní nǹkan ọrọ̀ ajé lórí ilẹ̀ yín lóríṣiríṣi, tó jẹ́ wípé kò ní tó yín lẹ́nu, tó jẹ́ wípé àjòjì ló máa máa jẹ́? Àbẹ́yìn ò mọ̀ wípé nǹkan tí Elédùmarè dá sí orí ilẹ̀ Yorùbá yẹn kò tó ìran Yorùbá lẹ́nu, àjòjì ló ń jẹ́? Àwọn ọmọ Yíbò, ẹ lọ sọ́dọ̀ àwọn ọmọ Yíbò, kí náà ní lọ́dọ̀ tiwọn? Wọn ní nǹkan kan. Àwọn Fúlàní náà, kí náà ní lọ́dọ̀ tiwọn? Wọn ní nǹkan kan. Ẹ̀yin Yorùbá ìtẹ́ wa ní nǹkan, ẹ̀yin lẹ wá ń sanná ní kiri, àjòjì ló wá ń jẹ ọrọ̀ yín. Ṣé ẹrú lẹ́yìn fẹ́ máa ṣe lórí ilẹ̀ baba ńlá yín ni? Ẹ fẹ́ lẹ́nu ọ̀rọ̀ ni. Irú àwa tá ń sọ̀rọ̀ ẹ̀, a ti travel káàkiri gbogbo ìlú tá a ti dé láyé yìí, àwọn ọmọ onílùú ní number one. Ẹ̀yin tẹ́ ẹ bá wá, ẹ máa tò sẹ́yìn wọn ni. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, ọmọ onílùú gangan ni òní last. Ọmọ onílùú ní last, àwọn àjòjì ní first. Àwọn àjòjì ní kíni? Àwọn àjòjì ní first. Òun la ṣe ń sọ wípé àwọn ò bá bàbá wa Bọ́lá Ahmed, àwọn ò bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn ò bá bàbá jà. Bàbá wa ni, bàbá gbogbo wa ni. Fine, Nàìjíríà ti ní new president, Yorùbá ní new president tiwa. Fine, inú wa dùn, àwa gan gbàdúrà fún bàbá yẹn, ọjọ́ àdálẹ́ á lè gbogbo nǹkan tó wà nínú ẹ̀ láti ṣe fún Nàìjíríà á lè ṣe. Ṣùgbọ́n àwa ò jà fún Nàìjíríà, kò sí nǹkan tó kà wá pẹ̀lú Nàìjíríà, torí àwọn ò ń ṣe ọmọ Nàìjíríà. Yorùbá Nation làwa ń jà fún. Àwa mọ̀ wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó pẹ́ jù pápá 8 years á kú òǹbẹ̀. Ìran Yorùbá ṣì wà nínú oko ẹrú ẹ. Ìyẹn gangan làwa dúró síbí yìí fún. Àwa dẹ̀ ó sì wà lẹ́nu wa wípé àwa ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation ò lè kú. Bẹ́ẹ̀ ni o. Ìwọ tó o dẹ̀ mọ̀ pé o gbé tòótọ́ dání lórí Yorùbá Nation, tó mọ̀ tún mọ̀ nǹkan tó gbé dání, tó o dẹ̀ ti mọ òtítọ́, ẹjá dìde lórí ẹsẹ̀ wa, ẹjá wá wá ìfẹ́ sáàrin wa, torí pé àwa tá a jẹ́ Yorùbá Nation, à ń jà fún àwọn ẹ̀mí tí a ò tí ì bí, àwọn ìṣẹ̀dá tí a ò tiẹ̀ tí ì bí tán wà níbi tán wà, à ń jà fún wọn lọ́wọ́lọ́wọ́. Àwọn oyún inú lọ́wọ́lọ́wọ́, à ń jà fún wọn. Bẹ́ẹ̀ ni àwa ń jà fún àwọn ọmọ tá a ti bí sílẹ̀. Ó ní ìjókòó tí àwa jókòó síbí. Àwa ò jà fún èní, nítorí àwa ilé èní, ìwọ yìí ni èní, àbí? Àwa ń jà fún ọ̀la. Kí ni ọ̀la? Àwọn ọmọ tá a ti bí sílẹ̀ àti àwọn ìran wa tó ń bọ̀ lọ́la, tó ń bọ̀ lọ́la. Ṣe rí, a ti mọ àwọn tó jẹ́ olóòótọ́ lórí ìrìn àjò yìí, a ti rí àwọn tó gbé òótọ́ dání, confam. A ti mọ ọ̀nà tó yẹ ká tọ̀ báyìí. Ẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń rin inú igbó tẹ́lẹ̀, tẹ́ ò mọ̀nà, tó jẹ́ pé ẹ ti ṣìnà, nítorí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé ìyá Onítìrí, gbogbo yín ṣìnà. Ẹ dẹ̀ ti wá rí òótọ́ báyìí, ẹ ti rí wípé ọ̀dọ̀ ìyá Onítìrí, àwọn òmìnira 2022 yẹn, ìṣìnà ni, kò sọ́nà ń bẹ̀. Nígbà tẹ́ ti wá mọ àwọn tó gbé òótọ́ dání, àwọn wo ló gbé òótọ́ dání? Àwọn bàbá wa Professor Banji Akíntóyè ni, àwọn bàbá wa Olóyè Sunday Igboho Òòṣà ni.